A fẹ́ kẹ́ ẹ bá wa sọ̀rọ̀ lórí ètò nínú ìjọ aláṣọ funfun. Kí ni ètò?
Tó wà ní Bible.
Ètò òkè pé bí akéèyàn lọ síbẹ̀ kó ṣiṣẹ́.
Máa ṣe nǹkan ọṣẹ, Miss Paris, gbogbo ẹ̀.
Yes, ó wà ńbẹ̀, ó wà ńbẹ̀, ó wà ńbẹ̀. Yẹ rí àwọn tó rí wọn ti sán ní Pentecostal, tí wọ́n ti gba wèrè mẹ́sìn, tó ti di kẹ́túẹ́, tó ti di gẹ́rẹ́jẹ́, tó jájẹ́, tó fẹ́ kó, tó fẹ́ pààyàn jẹ, tó ọ̀rọ̀ náà gbà. Ok, jọ, níbo ló wà nínú Bíbélì àti nínú, mo fẹ́ bẹ̀rẹ̀ àwọn question náà lọ́wọ́ yìí ni o, pé kó máa lo toothpaste, pé kó fọnú lọ sí church, níbo náà kọ́ sínú Bíbélì? Ó wà.
Ẹ
Kò sí láti kíní kankan. Then again, níbo ló wà nínú Bíbélì pé lẹ́yìn irun tọ́lọ́run fún ẹ pé kó tún da wig sórí? Ta ló wà nínú Bíbélì tó kọ́ ṣe wig tó mọ̀? Ṣé nǹkan Bíbélì náà lẹ́tí ìyàwó pásọ̀ dẹ̀ ló wig? Tí gbogbo wọ̀nyí ètò ní ó fi ń tora ẹ̀. Ó bá rọ̀bìnrin míì tó ẹ kó lora ẹ̀ bàjẹ́ ní sisi, tó bá tó wá pàdé àwọn youth tó dé láti Amẹ́ríkà, tó fi basketball ball, tó fi òròǹbó sí gbáyà, tó arrange ara ẹ̀, tó ṣe package.
Tó wọ bọ́m̀bọ̀m.
Ṣé iye wà ní Bíbélì tó wọ bọ́m̀bọ̀m tó wọ́n nà tẹ́gbàndúpò kẹ́rí? Ètò wà. Nígbà tí Bartholomew kígbe, to not to digress, ó ní ta ló ń kígbe níbẹ̀? Wọ́n ní Bartholomew. Ní kí ló dé? Ó ní mo fẹ́ ríran. Ok.
Mo fẹ́ ríran.
Ó lóun fẹ́ ríran, lójú ń dòun.
Now.
Sọlúwa wá ní òkè, kí la fẹ́ ṣe o? Ilẹ̀ la fi mọ́ ilẹ̀, ilẹ̀ la dẹ̀ ti mọ́ ẹ wá. Wọ́n ní Jésù ó tutọ́ sílẹ̀, ó polẹ̀ báyìí, ó fi mọ ojú méjèèjì, ó mọ báyìí. Ètò nìyẹn o, ètò kan nìyẹn o. Ó fi mọ ojú méjèèjì báyìí, ó ní kó lọ sódò, kó lọ ṣe kí ni, kó lọ fọ́ síbẹ̀, then kó tún padà lọ sọ fún àwọn aráalé ẹ̀ pé òun ti ríran. Then when you go back to the book of John 9, John 11, John 13, and then in John 4 and 5, ọlọ́kùnrin kan wà ní odò Bethsaida for 38 years, bedridden. Ó ní ṣùgbọ́n tí àwọn áńgẹ́lì yẹn bá ti wá ṣe yìí, wọ́n bá ti wá da agbára sínú omi yẹn, olówó àdàbẹ́ ní pẹ́gbà yẹn làwọn èèyàn rí ìtúsílẹ̀, ṣùgbọ́n kò lè wọ́ débi omi for 38 years until tí Jésù fún ara ẹ̀ dé, tó ní kó gbé àkéte ẹ̀ kó máa lọ. Then ìkẹta, ètò wà. Ètò is very very normal in Celestial Church and in Cherubim Church, because John 4, John 14, then he said, ó ní èmi yóò padà lọ, ṣùgbọ́n mo máa rán olùtùnú sí yín. Kí ló olùtùnú yẹn? Ẹ̀mí Mímọ́. Ohun tẹ́ẹ̀mí Mímọ́ yẹn bá ti sọ fún yín ní kẹ́ máa gbàgbọ́. Ó ní hallelujah. Tó bá wo Cele torí yẹn níbi tó bá wọ̀ níbi tó dáa, tí anybody bá gorí òkè, tó bá gbé candle méje kò dípọ̀ báyìí, kò dáná sí, kó máa kàn sí láàrin orí, kò ní ṣẹ́jú, kò ní mírí.
Tí ẹ̀mí ti wà lára ẹ̀.
Kò tiẹ̀ ní, kò sí bẹ̀ mọ́. Then lẹ́yìn yẹn ìdí ìgbà lọ́dún mọ̀, then ó ṣe máa sọ fún ẹ pé hallelujah, hallelujah, pé ọkùnrin tó wà níwájú tó wọṣọ báyìí, tó ṣe báyìí, tó ṣe báyìí, tó ṣe báyìí, ó ní wọ́n ní kó lọ ra òrombó mẹ́ta, kó fáfọ́jú, kó rántí, kó gbọ́ ọ̀rọ̀ táwọn afọ́jú yẹn máa sọ. Ibi tó bá ti dárúkọ yẹn ni kó tẹ̀lé ìdìdì. Then ó ṣe wá tún sọ fún nígbà tó máa fi dọ́dọ̀ afọ́jú, afọ́jú àkọ́kọ́ tó fún, ó ní ìrìn àjò tó fẹ́ lọ lọ́wọ́ àmọ́ ẹdẹ bẹ̀. Then kejì wá dáhùn pé nígbà tó bá dé London, má gbàgbé wa o. Ẹ jọ, ẹ̀mí tó sọ̀kalẹ̀ lára wòlíì yìí, wọ́n ti plug ẹ̀ mọ́ afọ́jú tó wà lọ́wọ́. Ṣé afọ́jú ti dárúkọ bí tó ń lọ bí ó dárúkọ? Ó ti dárúkọ London jù pé kéèyàn máa rìn gbúndúkú lọ. Lẹ́yìn kí tó bẹ̀rẹ̀ sí dáhùn question yìí sí tí létí ọmọ yín àkọ́bí ẹ̀ tó kọ́ tó di doctor, tó dẹ̀ wá ní daddy òun ti rí ìyàwó ẹ, ìyàwó kẹ ẹ wò tí ẹ sọ̀rọ̀ girlfriend náà, ó dájọ́ lọ school ni, ó dájọ́ ṣe bí it's okay. Ó dẹ̀ wá sọ fún pé òun máa mú ìyàwó yẹn wá ní, listen to me, pé òun máa mú ìyàwó yẹn wá, pé tó ń bá dẹ̀ tó mú ìyàwó yẹn dé, wọ́n ní níbo ni ìlú ìyàwó yẹn? Ó ní ìsọmọ